Ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tún ti jẹ́wọ́ ọkọ fáwọn ìpínlẹ̀ Kwara. Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín? Mo ní abínibí ó yàtọ̀ sí ability. Ẹni tọ́lọ́run dìídì gbé nǹkan fún kó ṣe é, ó yàtọ̀ sẹ́ni tó struggle láti ṣe láti lè máa fi jẹun. Kábíyèsí Elédùmarè. Now, ṣẹ́yìn náà ti wá rí àbẹ́ẹ̀rí báyìí? Ṣe tí wá rí pé yàtọ̀ wà ń bẹ̀? Ṣe tí wá rí wípé ẹni tọ́lọ́run bá fẹ́ ló máa lò, ẹni tọ́lọ́run ò bá fẹ́ á dúró nígbà tọ́lọ́run bá pè é? Ọlọ́dẹ ẹ̀ lè má pè é. Nǹkan máa ń wùyàn gbá mi tó òun ẹlẹ́dàá èèyàn, nǹkan máa ń wùn ẹlẹ́dàá èèyàn gbá mi tó dẹ̀ ní wọn ẹni yẹn. Ṣùgbọ́n tó dájú ní pé kíkọ̀ yẹn ń wùyàn, ó dẹ̀ tù wọ́n ẹlẹ́dàá èèyàn. Ẹ wá dúró nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Olóyè Ìgbòho sí nínú ẹni tó yẹ kó tiẹ̀ tó máa fẹ́ gbèjà ọmọ Yorùbá ọ̀kan mọ́ nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ló gbé wọn dìde, ó dìgbà tó bá jẹ́ṣẹ́ yẹn tán. Níwọ̀n gbà tí wọ́n bá tí ì jẹ́ tán, ẹ́ Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn ni. Kábíyèsí Elédùmarè. Ṣé ẹ̀yin náà ti wá rí nǹkan tí mò ń sọ báyìí? Because tí bá jáde, tí bá wá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í wò pé, ah, ọmọ yìí ó súnmọ́ àwọn people yìí náà, tí kan tó ń ṣe ò bá dáa, gbogbo ọmọ Yorùbá ti máa kéyìn lè kí wọ́n tó mọ yìí ṣe. Ó ń gbìyànjú, ó ń ṣe gbà, ó ń ṣàwò. Inú mi tún wá dùn lápá kan pé àwọn 98% tó ń wo fídíò mi, àwọn tó nígbàgbọ́ nínú mi ni, tí wọ́n mọ̀ pé Masbi ò ní ever ṣe mọ̀nàmọ́ná. Masbi ò sí nínú ẹni tí bóyá ó ń wówó láti fi jẹun ló ṣe ṣèkọ̀ tó ṣe. No, ẹ lọ wo fídíò tó gbé mi wá sí limelight. It's more than 15 to 16 years now. Yeah, 3 years after tá a ṣe fídíò yẹn ní fídíò yẹn blow, táwọn ẹbẹ̀ sí ní sponsor ẹ̀ káàkiri. Any country tí olórí wọn bá ti ń wà tí ò dáa ẹ ní national house wọn, lẹ́gbẹ̀ẹ́ national television wọn, wọ́n máa ń play fídíò mi bẹ́ẹ̀ fún wọn, which is true. Now, màá play fídíò kan fún yín lẹ́nu ìgbà tó lóye Sunday Igboho fi grant interview pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú. Òun mo ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ ń tẹ́ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nípa ẹ nífẹ̀ẹ́ olóyè, tẹ́ ń dọ́gbọ́n fọ̀rọ̀ gún wọn lára, tẹ́ ń sọ̀rọ̀ sí wọn. Tọmọ wèrè jẹ́ kan náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tó pẹ̀ ní awúfájú yàrá àbí kí ló pe ra ẹ̀? Ṣé olóyè Sunday Igboho wá jọmọ kókó ni? Àbẹ ti gbọ́ rí pé inú èsìsì máa ń jóni lẹ́ẹ̀mejì? Kábọ̀sí bọ̀ sí ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú bí olóyè Sunday Igboho, ọ̀rọ̀ tó clear, tó dẹ̀ jẹ́ wípé bó ṣe yọ sọ nìyẹn, because ó níbi tí fídíò yẹn ń lọ, wọ́n dìídì ṣe ni. Presenter mélòó ló ti sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórí rédíò? Ẹ ká máa rí sí sáwọn nǹkan. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà, a nífẹ̀ẹ́ olóyè la ṣe ń sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ kí ìwọ̀ntúnwọ̀ntún ìwọ̀ntún kí àsì nǹkan tó bá máa ṣe, tá a bá gbé wò, tá a máa yẹ̀ wò. Lẹ́yìn ìgbà táwọn terrorist gbọ́ pé olóyè ti ń bọ̀, ṣùgbọ́n ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní Kwara báyìí, wọ́n ti sá kàbàkàbà. Evidence wà bí báyìí. Kódà níbi tí wọ́n ti ń sá lọ, Ọlọ́run tún ṣe, ọwọ́ tún tẹ more than 200 people, more than 200 terrorists. Ọ̀pọ̀ wọn tí wọ́n ya bọ̀ tó ń sá lọ nígbà tó ti gbọ́ pé olóyè Ìgbòho ti wà ní, pé olóyè Ìgbòho ń bọ̀ Kwara, wọ́n náà ẹ̀wọ̀n jìnnìjìnnì ẹ̀ mú wọn. Ọlọ́run ló máa ń dá àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ má máa jẹ́ ká máa fi ìrònú wa fi wé tolóyè Sunday Igboho láéláé, kò possible. Báwa ṣe ń ronú bẹ́ẹ̀ kọ́ láwọn ṣe ń ronú. Tábà tẹ̀jọ́ ń ronú bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọn lè ronú bẹ́ẹ̀ mọ́ sí, because àwọn alálẹ̀ ti dìde tán pẹ̀lú pátápátá. Ẹ ti rí kí olóyè sọ̀rọ̀ kan rí kọ́ wá dìnnà yìí tó lè bá dé lọ ṣèkọ́ báyìí, gbà pé 100% wà covered, because olóyè kò ní rán ẹ lọ ṣèkọ́ tí ò bófin mu. Ohun tó máa di ìdọ̀tí tàbí tó máa dàbí insult tàbí Máa bu self-esteem èèyàn kù, olóyè ní kéèyàn ṣe láéláé. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ó jẹ́ ohun tó dùn mí gan nígbà tí mo rọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tọ́rọ̀ òye lọ́kàn ṣe guess work, bóyá tó wọ́n fẹ́ ta monetization àbí nǹkan kan. Ẹ lọ wo bọ̀bọ̀ tí ó ṣe fídíò yẹn, ẹ rí i pé kò tí ẹ ń ṣe ẹni tó jẹ́ nǹkan kan. Mi ìmọ̀lú tó jẹ́ pàwọ́ à ń bẹ Ọlọ́run, àwa tá à jẹ́ kankan, àwa làwọn ọ̀tá máa ń sábà lò láti kọlù àwọn tó ń jà fún wa. Yáà ọmọ Yorùbá, ẹ ká lámójú kúrò, ẹ ká rẹ̀ nítẹ̀lọ́rùn, kẹ̀dẹ̀ ẹ ká ní ká láyọ̀ ọkàn. Ẹ jẹ́ ká láyọ̀ ọkàn, ó ṣe kókó, ó ṣe pàtàkì kéèyàn ní àwọ̀, kéèyàn ní ìwà ọmọlúàbí. Now, ẹ jẹ́ n play fídíò yìí fún yín, kẹ́yìn náà wá rí wípé gbogbo ọ̀rọ̀ tí Mass Bisola jọjọ yìí kò sọ àsọdànù. Lẹ́yìn táwọn kan gbọ́ fídíò lọ ní ọmọ Mass B dẹ̀ sọ o, ta ò pé ló ń pa, ta ò pé kinní kan kinní kan, bó ṣe rí nìyẹn. Òun mo ń sọ bẹ́ẹ̀ yẹn wá pé ẹ support mi. Àìmọye àwọn nǹkan tó yẹ pé ó wà nílẹ̀, but financial issue ni ò jẹ́ kó work. Kó tó di pé màá tẹnu bọ̀rọ̀ lọ jù, ẹ bá wa congratulate bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Èní ní birthday wọn. Mo ti kí wọn video call, àtijọ́ sọ̀rọ̀, àti ṣe gbogbo ẹ̀, inú mi dùn, ayọ̀ mi kún. Tó bá tó ṣe díẹ̀ ní sì máa gbéra, máa lọ sọ́dọ̀, máa lọ kí wọn. Ẹni tó bá nìkan tó fẹ́ fi ránṣẹ́ sí bàbá wa, ẹ contact mi, ẹ bá wọn sọ̀rọ̀ báyìí, kò bá jẹ́ video call, kò bá jẹ́ audio. Ẹ jẹ́ ká appreciate wọn, ẹ jẹ́ ká encourage wọn, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá sì nífẹ̀ẹ́ wọn. Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan náà rí ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ wá ni. Ládé ládé ládé, Aláàfin ò ládé, bàbá wa Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádẹ̀mádẹ̀ òjò pàṣẹ kẹrẹ má dé, ọmọ Àtìbà, ọmọ Ọbàtálá, ọba táàṣẹ, ọba takuntakun, ọba Èjìgbò, ọba ẹlẹ́fun, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, inú mi kí inú mi ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, torí pé gbogbo ayé náà ti wá rí wípé abínibí ó yàtọ̀ sábílítì, ẹni tó lọ rán ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ó ṣàwọn ojú hàn lọ́bẹ̀ tàbí tó wà nǹkan tó máa jẹ. Mélòó nu wa ló lè sọ pé olóyè wà nǹkan tó máa jẹ ni? Kò possible. Tá bá ní kẹ́ fún wọn kan fún birthday gan, á ní kẹ́ appreciate ẹ̀ tó dà tó ṣe. Èní ní birthday wọn, 10/10, October 10, yeah. So kò ì pọ̀ jù tá bá rántí olóyè Sunday Igboho, tá bá ṣe dáadáa fún wọn, tá bá fìfẹ́ hàn wọ́n. Ẹ jọ̀ọ́, ẹni tí tó bá ti jọ mọ́ jíjẹ tàbí mímu tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wọn, ẹ má jẹ́ parọ́ fún yín o. Tẹ́ bá fi ránṣẹ́, èmi mo máa jẹ́, Olúwa mi ò ní jẹ́. Tẹ́ bá ní kankan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wọn, ẹ jẹ́ ká mọ̀, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp olè ni o. Ẹ pè mí tó bá jẹ́ àwọn lẹ́fẹ̀ẹ́ bá sọ láti kẹ́ tó lè fún wọn ní nǹkan, bóyá video call, anything, màá gbé wọn sórí fóònù, tẹjọ máa sọ̀rọ̀ live and direct, tẹ máa mọ̀ wípé appreciation tẹ fi ránṣẹ́, ọ̀dọ̀ wọn ló lọ straight away. Tó yẹ mi sí gbà kan nọ́mbà síta, ẹni tó bá fẹ́ support wa ni. Ẹ má wàá gbàgbé mi, ọmọ yín náà, Mass B TV. Gẹ́gẹ́ bí mo yẹ sọ, mo ní ìyá mọ́tò jọ̀tá mi, irú rally ọkọ̀ jọ̀tá yìí ní sípò yẹ kí wọ́n bẹ̀ pẹ̀lú àwọn crew mi, but kò easy, it's not easy, man, kò easy. Kó tó wá nípa bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ sáré play fídíò yìí fún yín kẹ́ lè mọ̀ wípé olóyè Sunday Igboho kúrò nínú wọn ní wọ́n lọ sí kinní kan, wọ́n ní wọ́n ṣe kinní kan.
Iyọ̀ ní gbogbo ẹ̀.
Ti mú wọn o, àwọn ilẹ̀ wò yìí o, àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ kíṣẹ́ ní ìpínlẹ̀ Kwara ní Òkè Ọdẹ, àwọn ilẹ̀ wò yìí o.
Lọ́sùn sílẹ̀ lẹ̀.
Fúlàní.
More than 200.
Àwọn ló dọ̀bálẹ̀ yìí, ẹ̀wọ́n ló gbìyànjú.
Ìgbòho lẹ́rí ń ṣeré.
Wọ́n fẹ́ ká lọ, wọ́n fẹ́ dúpẹ́ níbẹ̀ ni ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ wọ́n o. Àwọn tí wọ́n pa àwọn èèyàn bí ẹni pẹran, tí wọ́n pa àwọn ọmọ Yorùbá.
Àwọn tí wọ́n jẹ́ nǹkan kan tó ń pe àwọn kan tí wọ́n
Wọ́n pa àwọn mú mi ṣìkún.
Ẹ tí rí nǹkan kan, ẹ ní ṣoríire.
Ọ̀kadà ló ní wọ́n lò 46 ni wọ́n.
Dábàá yín tẹsẹ̀ bọ̀.
Wọ́n ní àgbègbè bàbá ńlá nípìnlẹ̀ Kwara ni wọ́n ti mú ibi tí wọ́n ti fẹ́ sá lọ.
Ẹ ní ṣoríire.
Ẹgbẹ́ nǹkan tí wọ́n sọ̀rọ̀ nínú fọ́nrán yìí, kódà wọ́n ti transfer wọn báyìí lọ sí police command headquarters, àwọn ló ti transfer wọn. Àwọn rèé o.
Nígbà bẹ́ẹ̀ kẹ́ máa gbọ́ ní ìfẹ́ kó fún wà lọ fún copyright.
Wọ́n ti pa àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Kódà àwọn ọlọ́dẹ vigilante kọ́tù ni wọ́n pa ní Òkè Ọlọ́dẹ. Wọ́n ní wọ́n wọlé, wọ́n mú àwọn alágbára wọn, wọ́n pa wọ́n ni. Ẹgbẹ́ nǹkan tí wọ́n sọ nínú
Ẹ wá dúró ọ̀kadà tí wọ́n lò. Kódà kó fẹ́ lọ fọ̀rọ̀ wọn lẹ́nu. Wọn ò pa wọn o. Gbogbo àwọn tó wà nílẹ̀ yẹn, àyè lọ́wọ́ of their life, kọkùn ṣe wọ́n. Àwọn ọmọ Yorùbá mú wọn ṣìkún ni. Gẹ́gẹ́ báwa ṣe ti máa ń sọ fún yín pé ẹnu ariwo kọ́ ni music, ẹnu ò ṣe. Jagunjagun yàtọ̀ sí jagunjagun.
Hello?
Now, ọmọ Yorùbá, ẹ ti rí fídíò yẹn. Mo sọ fún yín wípé n tó ń ṣẹlẹ̀ yìí má ṣe o. Nígbà tí mo jáde níjẹta tí mo ní à adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lẹ́yìn tí bàbá olóyè Sunday Igboho sọ̀rọ̀, gbogbo àwọn Fúlàní ti kẹ́rù wọn sá lọ. A lot of people ló ti pè mí tẹ́lẹ̀ máa bí irú ẹ̀ ti pọ̀ jù. Níbo ló ti rí Fúlàní tó ń sá lọ? Àwọn tí wọ́n mú yìí, ẹ̀ wọ́n wà ní àwọn tó sá lọ out of Kwara. Ah, ọmọ pé ẹ Ìgbòho ti sọ̀rọ̀ ẹ gidigidigidi. Ṣẹ̀mọ̀, meanwhile, a gbọ́ formation kan wípé Saliu Ìgàngán tí gbogbo àwa ọmọ Yorùbá ta panupọ̀ ta lé kúrò ní Gàngán, táwọn ará Ìlọrin gbà mọ́ra, táwọn ará Kwara tó gbà mọ́ra, ìyà ẹ̀ ló ń jẹ wọ́n nísìn, because Saliu Ìgàngán tí àwa ọmọ Yorùbá ta lé jáde out of Ọ̀yọ́ State, tí bàbá mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n fún ní ọjọ́ 7, ọjọ́ 7 níyì, àkọ́kọ́ fẹ́ lọ kìlọ̀ ní àfi bọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní dàbò bù wá. Tó bá ń ṣe bàtà Kùránì, tó bá ń ṣe aṣọ Kùránì àti bàtà Bíbélì ní tí mo wọ̀ ọjọ́ yẹn, tí ọjọ́ tọ́pọ̀lọpọ̀ gbogbo àwa táwa ń bẹ̀ wọ̀, ń tà ń sọ ìkọlà bá máa sọ. Báwọn olórí burúkú ọmọ yẹn ṣe máa ń pààyàn pakúpa nìyẹn, wọ́n ṣe máa ń ṣe fáwọn èèyàn nìyẹn. Òun lè ṣe rí pé àyà àwọn ọba, gbogbo àwọn tó wà ń lu yẹn, àyà wọn máa ń já láti fèsì Sálíù, torí pé kò ní sọ ó àwọn ọmọ ẹ̀yìn yẹn ló bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí gbogbo rẹ̀. Gbogbo ayé ló fojú rí fídíò yẹn nílẹ̀ bàbá wa. Òní màálù là pé màálù ló ń dà. Ẹ̀ẹ̀mélòó ni màálù ń bímọ lọ́dún? Tó fi sọ pé màálù ẹ̀ ń lé sí ní ọdọọdún ni. Ṣé ọdọọdún ni màálù ń bímọ ni? Ẹ́ ó kéré jù 3 years. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká appreciate olóyè Sunday Igboho. Let us appreciate him while he is alive. Àsìkò tá a lè celebrate wọn rèé tó máa nítumọ̀. Yá wọn ò dẹ̀ ní kú báyìí, ẹ̀mí wọn máa gùn kọrin kése. Ah, àjọ máa ṣe ilé ayé yìí ni, àjọ máa ṣe pẹ̀lú Sunday Igboho ni. Kọ̀ọ̀kan ò ní ṣe wọ́n, mímí kọ̀ọ̀kan ò sì ní mí wọ́n. Ẹ̀yin náà ẹ̀ wò nígbà tó lọ bá àwọn àmì wọn náà, wọn ní máa ń gbé tàbí bá wọn jà. Ìgbà tó lọ bá nísìn, nígbà táwọn ọmọ Yorùbá original tí wọ́n dìde, ẹ wo tó ṣẹlẹ̀. Wọ́n mú wọn bíi gbígbà tó bá mú eku Mo pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Yorùbá tó wà, mo pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Yorùbá. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa lóyè Sunday Igboho tí wọ́n sọ̀rọ̀ síta. Ọmọ Yorùbá, àkú oríire. Now, meanwhile, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ má sùn. Àbí kí n tiẹ̀ ṣe ti yín gbà mí ni, àbí kí n sọ́lẹ̀ kan náà báyìí, bóyá kí n rí fún wọn bọ̀, kí n tó rí fún wọn, ká sáré jọ dé òkè ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ní jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lálálá bí iná jẹun táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó oṣù òróòrùn sùmàlú lórí ọ̀kiri ojú oorun ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tètè gbéra lẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì òògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í kórè olóńgbò ní ògún ìwọ ló rẹ̀ yóò ká rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ọmọ Yorùbá, ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, bàbá Máyégún, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Ìwọ tó bá lóye ọkọ, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣoògùn tajà, o fẹ́ jẹra, o fẹ́ ẹ pé láàólà, ẹ pé bàbá wa Máyégún, nọ́mbà wọn nìyẹn, kò sáà ní àní níbẹ̀. Mo máa ń sọ mi mọ̀ wọ́n rí, iṣẹ́ gidi tó ń ṣe ló ń polówó wọn, torí pé àwọn tó ń sọ̀rọ̀ wa fún, àwọn tó ń sọ̀rọ̀ wọn fún wa, wọ́n ń kan sáárá sí wọn ni pé àtàtò iyọ̀ dùn. Anything that has to do with spirituality, ẹ fẹ́ tẹ fá, ẹ fẹ́ bọ fá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ bọ ẹgbẹ́, oríṣiríṣi ẹ̀dẹ̀ bá ṣàfẹ́ ṣiṣá, ẹ pé bàbá Máyégún, àwọn Ọlọ́run fi rán. Now, ká padà síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, kí ni opinion ti yín nípa ohun tó lọ ní Kwara yìí? Ṣé gbogbo kínní conspiracy pọ̀ ń bẹ̀ gan? Bẹ́ẹ̀ ni, àwọn ará Ìlọrin dákẹ́, wọn ò sọ̀rọ̀ nítorí ẹ̀sìn. Meanwhile, àwọn wèrè orí wọn lọ, orí àwọn Fúlà, orí àwọn ará Ìlọrin làwọn wèrè yẹn sì máa fàbọ̀ sí. Kò yé yín ni, ẹ mọ̀ pé àwọn Fúlàní bí wọ́n ṣe wà yẹn, wọn lẹ́sìn, wọ́n fi ẹ̀sìn Islam fi dè yín mọ́lẹ̀, wọ́n fi dè yín mọ́lẹ̀. Ẹ̀yin ló máa fi ṣe last supper. Ẹ wò gbà tá a ti ń pariwo pé ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká dá dúró, tó yẹ pé ẹ̀yin people kan náà yìí náà lẹ́sìn kí ni lẹ́ ń takò wá, tẹ́ ń takò wá. Ẹ jẹ́ àtúnṣáré dókè ọ̀hún.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò àdá. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàólá Bitter Tea òun ni ká ẹ pẹ̀lúra láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ wọ́n bí tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ẹ káàbọ̀ padà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú komi ní dákẹ́ ariwo.
Rárá, Bàbá Máyégún àti polówó yín tẹ́lẹ̀. So now, kó tó wá di pé a máa bọ́ sí ojú àgbà mi ńlá, ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ yìí, ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ yìí.
Ẹ gbọ́, wọ́n ní sọ̀rọ̀ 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 ti lọ. Kí ni wọ́n bẹ́ẹ̀ àwọn ọmọ akéwù ẹni yẹn kú sọ̀hábà báyà wò kú sọ̀hábà kìlẹ̀ wọ́n á kú bẹ́ẹ̀ ta. Àní ẹ̀ẹ́dẹ̀ yìí tọ́ kàn. Ẹ̀yin àbọ̀ wa ọ̀dọ̀ wọ́n yìí pamọ́ sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ẹ́rú. Ẹ mọ̀ ní pẹ̀lú àwọn ọmọ akéwù àdàbí àti màlìkàsí. Bẹ́ẹ̀ bá bọ̀rọ̀ da òkè lú tán. Àwa náà bẹ̀rẹ̀ ní sálẹ̀. Àwọn wa kọlu ra wa. Ìjọba ìgbàmí lójú gbogbo àwọn àbá tí dábàrà yìí inú àròkọ. Ìgbòho wọn ló ń kó sí ẹ ò bẹ́ẹ̀ ní bálàsì ara yín. Ètò sì yí orí bẹ́ẹ̀ gbogbo àwọn àgbà tá a mọ nílùú lórí orí ọ̀rọ̀ kan jẹ́ àwọn ní ìrìn wọn dúró sí ó ti wá jẹ́rọ̀ yìí bí ó ti wá yàtọ̀. Àbúbá lórí ó tẹ̀lé mi òun kọ́ rárá ìjọba ìgbàmí lójú. Báwọn bá jáde sára darí má tẹ̀sán ọ̀sán já ẹ̀yin àbọ̀ wa ẹ̀ ń tẹ́mí màlá bàbá wíjà yìí ẹ̀rí ìlàwọ̀ ìwà àmọ́ ìyàrá àmọ́. Tẹ́lẹ̀ àmọ́ ní àbí máa tún káàbọ̀ ọmọ mi kú wàrà mi kọ́ wọn pé à ayé ẹ̀ máa bàjẹ́ lọ. Ẹ̀yin náà mú kiri ẹ máa sòkò yẹn dí àpárá wa ẹ tó bẹ̀rẹ̀ bí tẹ́lẹ̀ kiri àwọn ibi náà bá yìí wọ ìlú ọ̀run bá ìkìlẹ̀ bẹ́ẹ̀ ṣe àbí wọ́n kú àbẹ̀rù lásán kí ni wọ́n lè tọ́ ẹ̀ kó sì máa dìṣẹ́ lórí nẹ́ẹ̀tì. Àwọn kìdáwà ni wọ Ìlọrin ẹ̀rí kankan ṣe ẹ̀yìn àbá àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ẹ̀rí kankan ṣe wọ́n àbí wọ́n kú àbátáyé lásán. Ẹ̀yin tí ẹ̀rẹ́jà tẹ́ẹ̀rí wọ́n ti sáyà ní àdálẹ́ rí báyìí tí wọ́n ti gbẹ̀sẹ̀ tilẹ̀ kí wọ́n tó yọ. Bí nìyẹn nígbà tó ti wọlé àwọn kìdáwà ó sá àwọn àbí ikú ó sì sọ ẹgbẹ́ mi sọ wàá rí ẹ̀ àwọn kìdáwà ti wọlé ṣé wàá rí mi sọ láyé ẹ̀yin bá ń sọ ẹ̀ ń fa lálá ẹ̀ bá ń pè sí náà lórí ọ̀rọ̀ àbúbákì. Sẹ́ni kò ọkùnrin ogun aláwọ̀jọ yẹ ọ́ òní ti múra. Sẹ́ni kò sànù wa o, àwọn èèyàn sábò ń kó àwọn àbá ìjà lọ́wọ́ o. Bọ́ọ̀lù bàbá wa sẹ́ni kò aṣọ àdó àjẹrẹ lọ́dún tí wọ́n ìbàjẹ́ ní wọ́n ìbàjẹ́ bá lọ sí àgbẹ̀rẹ̀ méjì ayé àtọ̀ ní wọ́n ti yá o. Kódà ọba tí ọba wọn ti lọ yí lásìkò yóò ní sórí rẹ̀. Bọ́ọ̀lù ẹ̀yìn àbọ̀ ìyàpẹ̀ ẹ̀ méjì kúrẹ́ o, ẹ̀ rí bẹ́ẹ̀ ti kú. Ẹ̀gbọ́n wọn ní gbàdé kí wọ́n àti búkà ní ẹ̀rẹ́ àṣà ìjọba ẹ̀ bọ́ kúrò ní ìpẹ́jẹ́ sáàbà ní àbóríṣẹ́ kékeré kókó rẹ̀ bí ọmọ kó bí ọmọ kó. Ẹ̀gbọ́n wọn ní gbàdé kí wọ́n àti búkà ní ẹ̀rẹ́ àṣà ìjọba ẹ̀ bọ́ kúrò ní ìpẹ́jẹ́ sáàbà ní àbóríṣẹ́ kékeré kókó rẹ̀ bí ọmọ kó bí ọmọ kó. Ọmọ kìí ní wọ́n bá ìyá ọmọ kókó kan ní o. Ẹ̀yin ọmọ kókó ẹ̀ ẹ̀dúró àwọn Tinubu mbẹ́bílẹ̀ máa fọdí ẹ̀dùn Sunday Igboho. Ẹ̀wọ̀n kìnìún ẹ̀sẹ̀ Sunday lèmọ́lá wọ́n àti lèmọ́túbà bísí ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ wọ́n tẹ̀ sórúkọ wọn tẹ̀ síkọ̀ tẹ̀ tukú. Bàbá Tinubu agbára Buhari láti kọ́ jẹ́ òun múlẹ̀ ju ti yé lọ. Buhari tẹ̀ wọ́n lọ máa agbára tí òun ò ní tú rárá. Táyà ní màmá ìrẹsẹ̀ níbọ̀ yìí, àlẹ́ mi dájú òun gbà yẹn lọ́wọ́ Tinubu ẹ̀ẹ́dì ọmọ Yorùbá yìí ẹ̀ẹ́dì túlẹ̀. Àwọn wíwá rẹ̀ wọlé wà nígbà yẹn lọ. Yàrá mọ̀ bá yẹn pọ̀. Nígbà wà lẹ́yìn tí wà lórí ìbọn yìí, nǹkan fún wọn mú olè nígbà àwọn orí ọkọ̀ ẹ̀mú wọn rí. Tó bá àwọn lè ní wọlé wá Buhari, wọn kọ́ bá tọmọ pé ẹdún bẹ̀. Iná mọ yóò lè ní lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lè kù sí ó kọjú ti jẹ́rí ẹ̀ ní ló ti ṣe léyà. Oyè ọ̀yẹ́ kan tó rí ló àyẹ́ kan tàkà. Ọ̀kọ́bí bẹ́ẹ̀ ni ẹ̀yin lè kù sí. Báwo bá yẹ pọ̀? Nígbà wà lẹ́yìn tí wà lórí ìbọn yìí, nǹkan fún wọn mú olè nígbà àwọn òun múlẹ̀ ju ti yé lọ. Buhari tẹ̀ wọ́n lọ máa àwa ni wọ́n kú. Ó ṣe agbára tí òun ò ní tú rárá. Táyà ní màmá ìrẹsẹ̀ níbọ̀ yìí, àlẹ́ mi dájú òun gbà yẹn lọ wá Tinubu ẹ̀ẹ́dì ọmọ Yorùbá yìí ẹ̀ẹ́dì túlẹ̀. Àwọn wíwá rẹ̀ wọlé wà nígbà yẹn lọ. Yàrá mọ̀ bá yẹ pọ̀. Nígbà wà lẹ́yìn tí wà lórí ìbọn yìí, nǹkan fún wọn mú olè nígbà àwọn orí ọkọ̀ lẹ́nu wọn rí. Tó bá àwọn lè ní wọlé wá Buhari, wọn kọ́ bá tọmọ pé ẹdún bẹ̀. Iná mọ yóò lè ní lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lè kù sí ó kọjú ti jẹ́rí ẹ̀ ní ló ti ṣe léyà. Èmi kò lẹ́nu tí mo sọ bẹ́ẹ̀. Oyè ọ̀yẹ́ kan tó rí ló àyẹ́ kan tàkà. Ọ̀ka bẹ́ẹ̀ ti jẹ́ finú kó ṣeré gbogbo tí bá wí kàṣà ìṣẹ́ bẹ́ẹ̀ ọ̀yẹ́ kan sùkúrù rẹ̀. Irọ́ ni ẹ̀mí wọn bẹ́ẹ̀ lọ́rọ̀ yìí wọ́n mi rédíò. Káyọ̀ bá mú orí ààrẹ Bọ́lá Tinubu ló fún ibà gàdàdà lábẹ́ àyẹ lábẹ́ àgbẹ̀ ó bá wọn jẹ̀kọ́ mẹ́rìnlọ́gbọ̀n balẹ̀ lánàá rẹ̀ òní yìí ẹ lọ sí ìwé bánẹ́rẹ̀ jẹ̀bọ́n àgbà mẹ́. Àwọn ní owó sáré ìbò ọ̀rọ̀ wọn tàbí ọmọ yìí lọ́wọ́. Bọ̀bá pírẹ́sidẹ́ntì, bọ̀bá gọ́fúnà, bọ̀bá ọ̀nẹ́rẹ́bù. Ẹlẹ́kùn ẹ̀túlẹ̀ bẹ̀ẹ̀bà túlẹ̀ ìbò yẹn ń fi. Àwọn ọ̀làbí àwọn ọlọ́pàá mẹ́ta kó sọ̀rọ̀ kiri yà ìfóònù làwọn yóò kí lọ́wọ́ àwọn èèyàn ní mọ́tò tuntun wọn á ní pé wọ́n àwọn ọlọ́pàá tó wọn pọ̀ jù bẹ́ẹ̀ lẹ́wà ìbọn tó jù wá pọ̀ jù bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ẹ̀gbárùn gbọ́dọ̀ jára fèsì àwọn kìdínábà lọ́wọ́ ìyẹn ẹ̀gbọ́n yìí ẹ̀ tó dábẹ́.
Anyway, ẹ̀yin wa, a ní rí jù báyìí lọ. Ó tún sì dìgbà gbogbo fẹ́ gbòkí tó play ẹ̀. Ẹ má gbàgbé ẹ pè mí lọ sí rally báyìí àti oṣù tó pọ̀ lọ́wọ́ wa. Ẹ má wò mí ràn, ẹ̀yin wa, ẹ support Masbi TV.
Ení tere èjì tere, ẹ support mi. Mo sọ àwọn orí ta fẹ́ máa lò ní studio. Ìgbà tá a ṣe níwọ̀nba díẹ̀ bí almost ₦10 million. A nídìí mọ́tò. Ẹ má wò mí ràn. Ẹ support mi. Fẹ́ẹ̀ tó lọ bá bu tó bá fẹ́ support wa, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tó bá dẹ̀ fẹ́ pè bí wọ́n ẹ bá mi sọ̀rọ̀ two things àbí any information àbí anything, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number ni o, kò jù bẹ́ẹ̀ lọ. Odò àgbà kò lè gbé ọ̀dàlẹ̀.